And he's a big liar. I've known him before he ever became anything. We were both in PDP. I was the chairman of the PDP in the entire area when Tinubu won the governorship. I was the person who led his election. And when Pepper was coming in, the story he gave was so bad, so deceitful. He told me that he was in the same place where Abiola was incarcerated in our Abuja. And Abiola told him that where they were, he himself will use it as a guest house. And I told him, I'm an educated person, I'm a chartered accountant, and I read papers. In fact, I got the papers for today, right in my house here. Though I don't go out. In less than 2 months, I become 80. So I don't go out again. But if you, Pepper, have to be detained with Abiola, why is it that your name was not in the paper? Nobody heard about your history. That's why we separated. But there is a godfather at Medina there. That the Baba who's dead now, was leading him. So immediately he came in, he has been telling lies. He didn't know anything about this road. He didn't know anything. And with the day he will pass from here to Ifako, he told us he will make the road be his, where we will be riding side bicycle. We all returned from him. How could you say you are going to house and we are expecting a good road, and you are telling us that you will make this road bicycle riding for us, you, our representative. Now, when we are doing this road, he deceived the entire community. He asked us to come and meet him at Alausa. Immediately I refused, and one of the leaders, I'm the Agbakin of the entire Sholuye. So I returned. I said, I will not follow you, you people. This is the first time I've ever rejected you. They went, if you can meet him, call me a fool. They were there, even including our Baale. Everybody, the two Baales were there. They went there, they got there. They didn't meet him. It's just a boy who was passing by said, Baba, what are you doing here? Why are you here? They were waiting for Pepe. What do you think we are looking for? Pepe is a sheep man. Go by Friday, 4 p.m., come. They came back, they went there. They told me, I said, I did I not tell you, you are still going to meet another Waterloo. They went there again on Friday. Then, luckily for them, they saw him. Ah, I said, don't worry. Let me go and call the House of Assembly leader. Then to my Monday, every house on the house will bring that, they bring bus, they will come and see Sholuye. Unless if it happen tomorrow. Unless if it will happen tomorrow. So I stayed there. We were in a meeting about 2-3 weeks ago. We were mentioning those who are coming. I told them, you know, practically I'm a PDP. Practically, there is no way. Nobody will vote for Pepper in this area. By then, I told.
Fún wa bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa.
We even went to voting. We bet. We bet if ever. If he's coming to campaign, he will stay at Akerele Primary School. You are all fools. You go and meet him. Somebody who needs your vote. You are going to meet him. It's not he who is coming to meet you. That's how he deceived you. And the day I heard that he's their senator, I said then that's the end of everything. Because he was where everybody was expecting that he would just stay in the House of Rep. But didn't he say that? From House of Assembly.
He's running from Moyo.
It was scared of Moyo.
Scared of Moyo. And he think it's going to be easy for him in Senate.
Is he going to? Is meeting you now, and he's going to see himself in shame.
Amen.
So my advice is that.
Bẹ́tí wí ló máa rí. Bẹ́tí wí ló máa rí. Bẹ́tí wí ló máa rí. Èyí ẹ wí yẹn. Àárọ̀ àárọ̀ mọ́ bẹ́tí wí.
Fún wọn ṣe gbogbo nǹkan tó ṣèlérí pé àwọn máa ṣe, kán mú ìlérí wọn ṣẹ. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ láti ṣe.
A ṣe é ṣe fún yẹn tá a bá wọlé tán, ẹ má jọra yín lójú o. Àsìkò tá a bá máa jẹun ayọ̀ ẹ̀ lágbọ́ Ọlọ́run, wọn ò ní fi ń ṣàwátì o. Ọlọ́run á fún yín ṣe o.
On behalf of Ifako Comprehensive Senior High School, we are saying a big thank you to PDP, and we believe in them that they will not disappoint us the way APC did. They will not disappoint us.
Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á fún wọn ṣe, Ọlọ́run á tì wọ́n lẹ́yìn. Lágbára Ọlọ́run á rí i ṣe, lágbára Ọlọ́run. Á jọ san gbogbo wa sówó, san gbogbo wa sọ́mọ. Àwọn òbí inú ẹnìkan àdìtẹ́ ẹnìkan o. Ọlọ́run ò ní dìtẹ̀ wá, kán ṣáà ti ṣe nǹkan tó tẹ́ wa lọ́rùn.
I have been there for many years now. So my landlady too is a PDP woman too. So we belong there. Agbaje is a nice man. Let him go on. We are at his support.
PDP is the way, is the solution. I feel it is what we need in Nigeria right now. It is the only way out of the Buhari fake situation in Nigeria. Thank you.
Ọlọ́run máa ṣe gbogbo ẹ̀ pẹ̀lú rọrùn, kán ṣàtẹ̀kì ẹ̀yẹ sí bí wọ́n ṣe ń rọra ń ṣe é wọ́ọ́rọ́wọ́ ìkan rọra ṣe. Ẹni Ọlọ́run máa gbé débẹ̀ tó máa bá wa tún ṣe, Ọlọ́run á bá wa ṣe pẹ̀lú rọrùn.
Governor Jìmí Agbájé ló wù mí láti jẹ́ kó jẹ́ governor wa. So PDP kọ́ àwọn náà tán bá wọlé, ọlọ́mọ ní kán wọlé, kán try gbogbo mistake tí bóyá bí APC ti ṣe, káwọn make kán correct mistake yẹn. So tó bá di another time, wọ́n á lè máa dìbò fún wọn. Káwọn máa ròyìn pé ọdún 4 máa pé, gbogbo ẹni tó bá wọlé, èmi ò lẹ́nì kankan lọ́kàn, Ọlọ́run ló mọ ẹni tó máa wọlé. Bẹ̀sẹ̀ gbogbo ẹni tó bá wọlé kó máa dìbò, kó máa rántí pé ọdún 4 máa pé. Tọdún 4 bá pé, so àwọn èèyàn náà wọn ọ̀gọ̀, wọ́n á lè tún tẹ̀lé. Ẹ̀hẹ́n, so ìmọ̀ràn tèmi fẹ́ gba gbogbo àwọn olóṣèlú nìyẹn.
Ìbò tó jẹ́ pé gbogbo wa ká túyáyá ká túyàyà ká lọ yan ẹni tó wù wá, ká má sọ pé àwọn kan wọ́n popular, àwọn kan ò popular. Ká lọ yan ẹni tó wù wá, ká lè lẹ́nu ọ̀rọ̀, ká lè ní ìgbéga, ká kí gbogbo nǹkan lè máa tùbà kó máa túṣẹ́. Èyí là ń fẹ́ ní year 2019, kí Ọlọ́run ẹlẹ́dàá kó jọ kó gbà bẹ́ẹ̀ fún wa.
Kọ́lọ́run gbà fún wa, ẹni tí ó ṣàánú wa, kọ́lọ́run jẹ́ kó débẹ̀, àní rí dààmú ń bẹ̀ lágbára Ọlọ́run.
2019 sai Baba Atiku insha Allah.
Nàìjíríà move forward. Ẹ̀ tó lè fẹ́ lọ síbẹ̀ ní Ọlọ́run á gbé débẹ̀. Mọ̀kúrọ̀ tó ọmọ tó ń ṣe o, kó ṣèlérí kó mú lérí iṣẹ́ o. So àwa tìlẹ́yìn, Ọlọ́run dẹ̀ tìlẹ́yìn.
Èèyàn wa ni, torí nígbà tí àwa dé Kòdú, bàbá Ìdó ti wá, ó náwọn àjòjì kì í ṣe bákanbákan, wọ́n gbalẹ̀ wa. Bàbá Ìdó ti wá Yẹfùsì, lágbára Ọlọ́run á débẹ̀, lágbára Ọlọ́run, àfi Ọlọ́run sọ, àfi Ọlọ́run sọ, á débẹ̀ láṣẹ Èdùmàrè, á rí bẹ́ẹ̀.
For him. Be sure of that. But you have to work hard. Go from house to house. I don't know you before, but I've been telling people nobody will vote for, what is his name? Pepe. Nobody. It was the House of Assembly for 16 years without achieving anything.
Kán jẹ́ kí Jìmí Agbájé kán fún ní chance kó lọ, because èmi rí màá yẹn as olóòótọ́, but ó lè má lówó o, but olóòótọ́ èèyàn ni. Kán jẹ́ kó lọ, kán jẹ́ ká try ẹ̀ wò, because to me, lẹ́mi tèmi sọ fẹ́mi, Jìmí Agbájé is the best man.
Buhari no do well, and the people are harsh. E hard for people for Nigeria. Everywhere is hot. There is no money. There is no food for people to eat. Every day people are suffering. Hustle.
And also there is no money in our country. So to get food to chop is na wahala. It's problem for us in this country. This is our Nigeria.
Power. PDP. Power.
The situation we are now, the condition we are now, I'm not happy with it. So I'm looking for someone that will make us better, make this country better. So with that reason, I will vote for Atiku. Thank you.
PDP power. Nigeria say Baba Atiku.
This is our president. This is Atiku, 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 Atiku. Ku.
Ok, Ọlọ́run á jẹ́ kó wọlé, ìyanu á ṣẹlẹ̀, mo sọ̀rọ̀. Ah, Atiku ilẹ̀ power.
Power, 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 power. Òun náà la fẹ́, Jìmí Agbájé àti kíní la fẹ́. Jìmí Agbájé la fẹ́.
Jìmí Agbájé pẹ̀lú àṣẹ Ọlọ́run yóò wọlé lágbára lọ́wọ́ Ọlọ́run.
Power for the people, power for the people, Atiku for life and Jìmí Agbájé ẹjọ́ tí wàhálà Ọlọ́run jẹ́ wọlé. Power for the people.
Kẹ́ ẹ dìbò, a bá ti dìbò fún yín tẹ́ ẹ ṣiṣẹ́ dáadáa, àwa náà ayé ẹni tẹ́ bá ti gbé wá tá a bá ti dìbò fún tiwa ni pé kẹ́ ẹ fi wá lọ́kàn balẹ̀, táwa fẹ́ nìyẹn. Kẹ́ ẹ fi wá lọ́kàn balẹ̀ ní tiwa, àwa tẹ̀lé yín ibi tẹ́ bá lọ, àwa tẹ̀lé yín o, ibi tẹ́ bá lọ la lọ.
Gbogbo wa ti rí bí ìlú ṣe ń lọ, ń pé even kọ́lọ́n jẹ́ kí ìlú dẹrùn fún wa ni. And a wò ó pé àwọn tó ní àwọn fẹ́ change, change yẹn gan ó worst ni. As in wọ́n change from even good to worst. Nísìnyí we want to change the change to better, and that is why we can see tá à ń rí gbogbo àwọn in likes of àwọn honourable wa Oyefusi, because mo ò lè support honourable tó ṣe House of Assembly member fún 16 years tí ó deliver nǹkan kan within his constituency, which is constituency 1 Kòsọ̀fẹ́, tí ó rí nǹkan kan ṣe fún 16 years, tó tún náà ń lọ sí Àbújá. Mi ì mọ̀ nǹkan tó fẹ́ lọ ṣe níbẹ̀, bóyá ó tún fẹ́ lọ rojọ́ àbókọ̀ fẹ́ lọ máa jókòó. But I need àwọn vibrant representatives, which tí mo dẹ̀ rí pé platform PDP tó produce in the likes of even from the governor Jimi Agbaje, he has something to deliver if you can easily look at his program. Our senator, senatorial person of Princess Oyefusi, that is Lagos East, tó jẹ́ pé òun náà là ń ṣe house to house rally ẹ̀, campaign ẹ̀ lẹ́nìí, which we can check her profile, she's up to the task. And in likes of my honourable Moyo Ogunlewe, which is for the House of Assembly Lagos State, is a Barrister, a qualified lawyer, and he has what it entails, and is a fresh brain. We need youth, vibrant youth, to represent us and to deliver, because they are capable, the energy is there. So that is just what I see. My people, don't lose your vote. Think wisely, vote wisely, and make sure you cast your vote for the right person. Thank you.
Lágbára Ọlọ́run, ẹni tí ó ràn wá lọ́wọ́ Ọlọ́run máa jẹ́ ó wọlé. Tí ó ràn wá lọ́wọ́, ẹni Ọlọ́run á ṣe ìyanu, ẹni tí ó ràn wá lọ́rùn Ọlọ́run máa jẹ́ ó wọlé. Lágbára Ọlọ́run.
Ọmọ bá yẹ fún.
PDP mo fẹ́ o, torí pé àsìkò èsì yìí kò tẹ̀ dá, ìlú le gan. Lágbára Ọlọ́run, nísìnyí ó máa wọlé lórúkọ Jésù, PDP ló máa wọlé.
Killing of innocent people, suffering, famine in the country. I pray that God will give them the grace to survive it in the name of Jesus.
Ọlọ́run ó jẹ́ yóò mú dé ibi tó dáa, gbogbo yín níwájú iwájú iwájú Ọlọ́run bá ní bóyá tí ì lẹ́yìn tẹ́ fi wọlé o.
As a woman will be there. I will pray. I will do. You will be there. You will be there alive.
Disappoint us when you are there. Remember the masses.
If we pray, don't disappoint us. If we pray for you, you will be there. Don't disappoint us. That is my own. That is my own. God will make it. Nobody will connect it for you.
I have already said it, and it's going to happen in the name of Jesus.
Let this woman make a difference in the womanhood. We want woman to be there this time around. Men are doing us.
Umbrella yìí o kò lè fàyà. Orí bẹ́ẹ̀ ó jọ bẹ́ẹ̀ lójú alábòsí. Orí bẹ́ẹ̀ ó jọ bẹ́ẹ̀ lójú ẹlẹ́gàn mi o. Orí bẹ́ẹ̀ ó jọ bẹ́ẹ̀ lójú ẹlẹ́gàn mi o. Àbò tó tàbí mẹ́yìn agbára ló lọ́ mú wá.
PDP ni pé I like the party and I support the party. By the grace of God, we will win. I know that by the grace of God, we will win. We will reach here. By the grace of Allah.
Àwa la máa wọlé. Wàhálà tí mo ṣe lọ́sàn-án lóru tí mo fi ṣẹ́ mi lẹ̀, kò sí ọlọ́gbọ̀n ẹ̀kọ́ mọ́ wọlé. Àlùbáríkà àwọn tán bí mi láti ìlú Ìlọrin, àlùbáríkà sàárè ṣe ẹwà Alimi, àlùbáríkà àwọn ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run tí ń tún lọ bá ìlú Ìlọrin. PDP máa wọlé. Gbogbo ibikíbi tó bá dí ẹ̀gàn yẹn sí, Ọlọ́run máa gbélé wọn lórí ni. Àwa la máa borí. Ọlá aláwùlà wọlá kúọ̀tẹ̀ ilá abilà ilazim. Ọlá pé mo fi iṣẹ́ mi lẹ̀ fóṣù mélòó tí ń ṣe wàhálà kiri lórí PDP. PDP máa wọlé. Àlùbáríkà àwọn àgbàlagbà, àlùbáríkà obìnrin, àlùbáríkà ọmọdé, àlùbáríkà àgbà, àlùbáríkà ọkùnrin àti wọlé o. Ilẹ̀ tiwa ni ó ṣe.
On our behalf, I apologize for coming late. We all know it's an electoral period. When you leave a particular spot, next spot is 10 minutes drive. But at times, if you are popular, if you are wanted, if you are needed, you understand, it might take you 2 hours to take it, a 10 minutes drive, 2 hours, it might take you 2 hours. She has been on the road for a while. Thank God she's here and she's here safely. This is Mende, Maryland. We have this for the presidency. So we are working for all our candidates. But what is germane in our mind is the first election. Because we know we have two elections, the national and the state. And the prayer is that we get the national. So it's easier for us to get the state. Without getting the national, it will be a daunting task working for the state. So we are channeling all our efforts right now for the state. And for the state, for the national, God bless you. And for the national, we are referring to
Àtíkù gbọ́dọ̀ wọlé pẹ̀lú àwọn other candidates wa àti Jimi Agbájé. A dẹ̀ fẹ́ kí àwọn INEC wọ́n rig election wa, torí most of the places tó ti ń fail, àwọn INEC ló ń fi nọ́mbà kún nọ́mbà tó fi ń yí ìbò mọ́ wa ní ọwọ́. But ní ẹ̀ẹ̀kan yìí, any INEC tó bá try wa, a ní take it easy pẹ̀lú wọn. 2019, Atiku president, Jimi Agbájé for governor, senator wa, Senator Oyefusi Abiodun, pẹ̀lú rep wa Alhaja Hasan, wọ́n gbọ́dọ̀ wọlé. Ìmọ̀ràn tí mo gba àwọn opposition party wa ni pé kọ́ má rig election tó ń bọ̀ yìí, kọ́ jẹ́ kó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀, kọ́ má fi àwọn youth wa, kọ́ má fi ẹ̀mí wọn ṣòfò.
Mo lè kẹ́yìn àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo àwa family PDP. Ẹ mọ̀ pé
Ẹ kí non Yoruba speaking o.
Ok, kwenu. Igbo kwenu. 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 Do we have Hausa people here?
Ìdí tí mo ṣe fẹ́ kí gbogbo èèyàn, gbogbo Nàìjíríà kan dìbò fún PDP ni pé a ti try 3 years Buhari, ebi ti fẹ́ pa wá kú. Wọ́n dẹ̀ ti pa gbogbo àwọn èèyàn wa ní Zamfara, ní Borno, ní Baga, wọ́n ti pa gbogbo wọn. Àwọn ò fẹ́ mọ́, àfẹ́ rice òṣì, àfẹ́ rice tí ebi ń pa. Wọ́n ń parọ́ pé wọ́n feed àwọn ọmọ school. Ní school ló wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́mi bíbẹ̀, kò sọ́mọ kankan tó feed níbẹ̀. Mo lọ́mọ mẹ́ta ní primary school yẹn, wọn ò feed anybody. Irọ́ ló ń pa. We should do away with this government. This government is killing us. We want a new government. We want Atiku in. We want Moyo as our House of Assembly constituency one, and we want Senator Oyefusi to represent us at the upper house in Abuja. Final.
Because whether you like it or not, there must be a Judas amongst us. But we will not allow it happen. And we will win this election. Amen. The irony about it is that my auntie's, was Pepe, was my auntie's, what's it called? Eh? Opposition or whatever it is. We vote in the same polling booth. So, and I'll be the agent of that booth. Hey, clap for that. So, you can imagine what will happen there. It is fire for fire. Fire. I won't say anything more than that. But please support all candidates. It's very important. I'll sing one of my favorite songs. Please, if you know it, sing with me. And it goes this way. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Kò sẹ́dá tó lè dá dúró. Kò sẹ́dá tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Thank you very much. PDP.
Iyọ̀ làwọn èèyàn fi ń mu ògì, ó dẹ̀ ti tó gẹ́, ìyà yìí ti tó gẹ́. PDP ní kẹ́ dìbò fún, ẹ má sọ bóyá inú o, ẹ má sọ ọ́nú o, ó léwu o, PDP power.
A fẹ́ jẹgúdújẹrá àwọn APC ti pọ̀ jù, PDP la nídìí. A fẹ́ kí nǹkan yàtọ̀, a fẹ́ yàtọ̀. Jìmí Àgbájé, Àtíkù, àwọn tiwa nìyẹn.
Ọlọ́run ló máa yan tó máa dìbò fún Ọlọ́run tó pẹ̀lú ògo Ọlọ́run. Lọ́rọ́ ọmọ tó lọ, ọmọ mi ni, ọmọ mi tèmi ni, àbídọ́ọ̀lù ọmọ mi ni, kò sí wàhálà, mo gbàdúrà fún.
PDP òun ni orísun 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 òṣèlú ní Nàìjíríà. Gbogbo wọn ṣe ṣe òṣì tán ṣèranù tó, PDP àwọn ní ò lékè. Ẹ rí láéláé báyìí, PDP ni wọ́n mọ̀ dìbò fún ní gbogbo Nàìjíríà ní orúkọ Jésù Kristi, torí Ọlọ́run wa kì í ṣọba alábòsí ni. Ẹ mọ́kọ́lọ́ PDP ní red, white, green, red, white, green. Ẹ̀yọ́ Jésù Kristi ló ní, òun ló ní. Ó ṣe má ìjà kán wá lóòótọ́, kán jọ lóòótọ́ sí wa. Tó má ti jọ lóòótọ́ sí wa, green, white, red yẹn yóò mọ̀ ṣiṣẹ́ inú ayé wọn ni. There was group tí mo wà ń sìn, wọ́n rí mi lólóòótọ́ ní local government mi lágége. Ṣóye yín sìn, wọ́n wá fún mi ní group yẹn.
Mo sì mọ̀ pé mílíọ̀nìà ni wá ní PDP ní orúkọ Jésù Kristi.
Especially princess wa, mo fẹ́ kí ẹ bá wa sọ fún wọn, kán jíṣẹ́ fún wọn nílé pé poster wọn, àwa yìí ń sìn party member ni wọ́n, a dẹ̀ mọ̀ wọ́n, but poster wọn kò kárí dáadáa. Àwọn tó ń gbéṣẹ́ yẹn fún kán padà lọ, kán lọ bá wọn sọ̀rọ̀. Iṣẹ́ wọn kán ṣe bó ṣe yẹ kán ṣe, torí ẹni tí èèyàn bá rí ló máa ra ọjà, ẹni tí ò bá rí ọjà ò ní easy fún láti ra o. So kán jẹ́ kí poster wọn kó jáde síta dáadáa. Àwọn tó bá gbé poster wọn ní local government yìí, kì í bá sọ pé ward mi nìkan, ní local government yìí, kán gbé àwọn èèyàn pé kán jọ poster wọn kó jáde síta. Àwọn ibi tó yẹ kí poster wọn wọ̀, kán jẹ́ kó wọ̀. Tó bá ti rí wọn, ẹni tó fẹ́ dìbò fún ni wọ́n ti rí. Ẹ jọ, so ẹ bá wa sọ fún wọn, ẹ ṣé.
Baba, dem be dey do your work. I go send am.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọdún 2015, before 2015, àwọn PDP ló wà ní àléfà àṣẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n torí bí PDP ṣe nǹkan ọmọ ẹ̀hẹ̀ nínú ìdìbò yẹn, àwọn tó wà bẹ́ẹ̀ sí APC ó wọlé. Gbogbo irọ́ tí àwọn APC pa pọ̀ wọn bá ṣe nígbà yẹn, aráàlú mọ̀ pé irọ́ ló ń pa. Wọ́n rò bí àwọn ṣe ṣe ni dọ́là á di ₦4, epo á di ₦40, gbà di kan á di kan. Ó mọ̀ pé ìjọba ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tó wà ní APC yẹn, wọ́n mọ̀ pé kò ṣeé ṣe, but ẹ̀tọ́ yẹn làwọn lè fi gbéyàn wọ ìjọba, lọ́ọ́ lè fi wọnú ìjọba, because ọ àti di ìjọba yẹn mú. Ọ mọ̀ pé ẹ̀tàn kò lè gbọ́n sórí ìjọba kó dé bẹ́ẹ̀. Ó ti pé 4 years nísìn, ọdún 4 nísìn, a fẹ́ ṣe election. Tẹ bá wò dáadáa sìn, ìpolongo tí wọ́n ju tiwa ó ju ti PDP lọ. Kí ló dé? Ọ mọ̀ pé wọn ò ṣe nǹkan. Tó bá ṣe nǹkan ni ìpolongo kò lè pọ̀ tó yìí. Aládàá mọ̀ pé yes, lóòótọ́ ẹ̀ ṣe nǹkan, but àìṣe nǹkan yẹn ló jẹ́ kó máa ṣe ìpolongo. Owó wa ń náwó ìjọba lọ́nà sílùú ọ̀nà àwọn ṣe trader money. Kí wọ́n yẹ trader money, odidi professor ló ń bọ́ sínú ọjà, ló lọ ń pín owó fún kíni? Kí ló dé? Torí kíni? Wọ́n ti pé àsìkò tó wà ń sìn àti pa àsọ̀rọ̀ àlefa yẹn kò rọgbọ fún wọn. Ẹni pé ààrẹ lórílẹ̀‐èdè ànábì takọ́ ni ó dákú lórí stage, ó tó kó dákú lórí stage. Torí kíni? Ọjọ́ orí ẹ̀ gan ó ti kọjá ibẹ̀ yẹn, agbára ẹ̀kọ́ àtagbára kò ní láti gbé bẹ̀ yẹn mọ́. Àwọn tó wà ní sọ̀ǹgbé ẹ̀, àwọn ló ń tì lọ́yìn pé máa ṣe bá ṣe máa ṣe lè. Àdàmọ̀ pé Nàìjíríà kéré, ọ̀pọ̀lọpọ̀ yẹn máa roko sọ́dọ̀ ara ẹ̀ ni. Tọ́gbọ́n nífẹ̀ẹ́ ìlú ni wọ́n á fi ìjọba sílẹ̀ fún ààrẹ kó ṣe pé kó ṣe, ṣùgbọ́n wọn nífẹ̀ẹ́ ìlú lórí èèyàn bí àwọn Amaechi ṣe wà níjọba. Ṣé ọmọ yẹn àwọn tó ti pè lánàá orí àwọn Akpabio, gbogbo àwọn méjèèjì náà PDP ni wọ́n, ṣùgbọ́n lẹ́yìn wọ́n ti di áńgẹ́lì ni wọ́n lè nísìn torí pé wà ní ọ̀rọ̀ pẹ́tì. Ṣé tó ní integrity nìyẹn? Ẹ tó bá ní integrity ló tọ́, ó máa jà láti inú ẹ̀wà ló máa ti bẹ̀rẹ̀ ìjà yẹn, kò ṣe níta, inú ilé gan máa ti bẹ̀rẹ̀ ìjà yẹn. Gbẹ̀jẹ̀ ni dẹ̀ fún àwọn èèyàn wa tó jẹ́ àwọn candidate wa, abẹ̀ wọn àti ṣe mistake kọjá sẹ́yìn, mistake nǹkan máa ṣe mọ́. Lára wọn ọ̀pọ̀pọ̀ tó díje lẹ́yìn ẹ̀ṣẹ̀ tó kọjá, wọn padà mọ́ torí kí ni àfẹ́ wọn nínú wọn gbàbọ̀dì. Nísìnyí àwọn tá a fẹ́, àwọn tó lórúkọ, àwọn tó orí ìwé sẹ́ńtọ̀ wa nísìnyí ní Lagos East, ọmọọba ni, àwọn Abẹ́tónúkùndì ni. Assembly wa náà ní constituency 1, Ní under Lagos State náà, Kòsọ̀fẹ́ local government, ọmọọba Ògúnlẹ̀wẹ̀ náà, bàbá ẹ̀ náà lórúkọ, ṣùgbọ́n òun fúnra ẹ̀ ó ń ṣe ọmọlúàbí nílùú làwọn ìlú ṣe fẹ́ kó tó gbọ́ làbà bẹ́ẹ̀. Òun fúnra ẹ̀ ó dúró gẹ́gẹ́ bí àdúgbò tó bí òun ṣe lè àdúgbò dẹ̀kẹ̀rẹ̀, ó gbọ́dọ̀ dájú báyìí lọ. Orúkọ mi ni Honourable Abdulrauf Adelekun, former councillor ìlú Mende under Kòsọ̀fẹ́ local government. PDP mo gbà wọlé ọdún 2, ọdún 2 gan mo ní ilé ẹjọ́ kí tó wọlé, torí kíni àwọn tó wà nínú ẹgbẹ́ APC wọn ò fẹ́ òótọ́. Wọ́n ní pé ìlú dìbò fún mi, ṣùgbọ́n wọn gbà. A lọ sí court tribunal, mo win. A lọ sí appeal court, mo tún win kí tó wọlé. Agídí mo fi wọlé. Ọdún kan mo lò ń bẹ̀. Ọkọ̀ tó ń fún àwọn council ẹgbẹ́ mi ọ̀ fún mi, owó allowance tó ń fún wọn ọ̀ fún mi, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. Àwọn náà lélẹ̀, àwọn dà lónìí báyìí sìn ọgbọ́n ọ̀lẹ́ fojú bọ́ta sí ìlú, ojú ń tì wọ́n, torí kí ni ọ̀hún dìbò fún wọn, ìlú ló fi ń wọnú ipò tó ń dé. Èrú yẹn dẹ̀kẹ̀rẹ̀ nísìnyí, lágbá Ọlọ́run, ó ti wọ̀n sáyé ìlú pé èrú ló ń gbà wọlé, èrú yẹn ànígbà fún ọmọ.
Aráàlú láti almost 4 years nísìnyí, gbogbo nǹkan tó promise wa kò tí ì tán mú ṣe ń bẹ̀. Wọ́n dẹ̀ ń parọ́ lójoojúmọ́ pé àwọn ń fún arúgbó lówó, àwọn ń fọ́mọ lóúnjẹ ní school. Kò sí èyí tí wọ́n ṣe ń bẹ̀. Irọ́ lọ́kàn ń pa lórí rédíò lọ́n lórí gbogbo ẹ̀ lọ́n ń parọ́ fún wa lójoojúmọ́. Gbogbo ẹ̀tàn tó ń tàn wá ti tó. Àsìkò tó wá jẹ́ kí PDP bọ́ sí ipò ìjọba padà lágbára Ọlọ́run, kọ́nà jẹ́ kí PDP lè débẹ̀ lágbára Ọlọ́run.
Atiku. Ah, na anything for say Atiku. Yes.
Atiku, say Atiku, say Atiku, say Atiku, say Atiku.
By the grace of God, I'll be led by the Spirit. By the grace of God, I'll vote for the right people. And I believe she will do better. I will vote for her. Yes, I will do that.
My name is Peter Ojikalu, the Vice Chancellor of Kosofe Ward C. We are in Anthony today to let the people know that we have a very wonderful candidate that will represent Kosofe very well in this year. We are calling on all Anthony, Igbo, Hausa, Yoruba, come out and vote for Princess Oyosefi. She is our very, very candidate that will win this election. We thank you very much.
But let the right people enter. That's what we are praying, especially the lady. Come out of the way. Will enter. That's it.
Thank God to choose for us the right people, and we believe that the right people will enter in the mighty name of Jesus. Amen.
Lágbára Ọlọ́wọ́ máa bọ̀ sí pẹ̀lú ògo Ọlọ́run, tiwa ló máa jẹ́. PDP power to the people. Mama o, mama o.
Irú development yìí tipẹ́tipẹ́, so inú wa dẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe kọjá yìí tẹ́ gbé wá sí bá lórí ìjókòó wa láǹtó ní bíbá yìí. Gbogbo wa náà la ti ń dunnú bá a ṣe rí ńlọkàn báyìí. Gbogbo wa la ti dìde tá a ti ń pariwo PDP, PDP. Then obìnrin tí Oyèwùsẹ̀ tí ẹ tó wọn fẹ́ tó fẹ́ jẹ senator yìí, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, òun ló dẹ̀ máa wọlé. Àdìbò fẹ́ ní bọ́ọ̀dì ju òun náà lọ àti Àtíkù, gbogbo àwọn ẹni tí PDP bá fà kalẹ̀, gbogbo wọn la máa dìbò fún pátápátá, wọn á dẹ̀ wọlé, agbára Ọlọ́run.
PDP is a very strong party. It's a very strong party, and by God's grace, we are going to win the election by God's grace.
We have been there for a very long time and we don't fear any evil. We remain PDP, no shaking.
Yeah, as you can see, it's an amazing crowd. It's an amazing support. This is a very bright chance for PDP. And you see our senatorial candidates, impeccable character, intimidating profile. She is indeed the quality that we want there, and she's getting there.